Ìdí ẹ̀ ni wípé sẹ́yìn pé nísìnyí téèyàn bá bí ọmọ sílẹ̀, wọ́n kọ́kọ́ wẹ ọmọ yẹn, ṣùgbọ́n kò ń ṣe ìwẹ̀ kan péré tọmọ yẹn ó wẹ̀ ní gbogbo ìgbésí ayé ẹ̀ nìyẹn. Nítorí náà wọ́n ó sì máa wẹ̀. Nígbà tó bá yá, ọmọ yẹn náà yóò dàgbà, yóò máa wẹ̀ ara rẹ̀. Nítorí náà gẹ́gẹ́ bí Ọlọ́run ti wẹ̀ wá nínú àtúnbí, àwa náà ní ojúṣe láti wẹ ara wa mọ́ kúrò nínú èérí tó wà nínú ayé yìí.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, àgbẹ̀ orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tó pọ̀ jáǹtìrẹrẹ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti wà láàyè, láti lè jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín bákan náà. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín báyìí, ẹ là wá lójú o, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kó lè mú ìyípadà ọ̀tun bá ayé wa, àti kí a lè bá yín rìn dáadáa, ká lè bá yín rìn sí nípasẹ̀ ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọdún 2024. Òun náà la ń pè ní àwọn ẹ̀kọ́ pàtàkì nípa ìfẹ́ sí ọmọnìkejì. Torí àwa tẹ́yà pé a bá ń ka ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a ó rí i pé nǹkan tá a pè ní àkórí ẹ̀kọ́ yẹn nìyẹn. Ó ní ẹ̀kọ́ pàtàkì nípa ìfẹ́ sí ọmọnìkejì. A ti sọ nípa wípé téèyàn bá ti di ẹni ìgbàlà, téèyàn bá ti di ẹni ìgbàlà, kí ni nǹkan tó ṣe tó fi di ẹni ìgbàlà? Nítorí pé ó gbàgbọ́, ó gba Ọlọ́run gbọ́. Nípa ìgbàgbọ́ ni. Bíbélì sọ pé nípa ìgbàgbọ́, ó ní oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Yẹn ni ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8. Nítorí náà nípa ìgbàgbọ́ lèèyàn ṣe ń kíni, lèèyàn ṣe ń ṣe kíni, lèèyàn ṣe ń di ẹni ìgbàlà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó ti di ẹni ìgbàlà, báwo lèèyàn ṣe wá ń fi hàn fún ènìyàn wípé èèyàn ti di ẹni ìgbàlà? Sẹ́yìn pé mo ṣàlàyé fún wa pé eléyìí ta ló wà fún? Ọlọ́run. Ọlọ́run ló wà fún. Báwo lèèyàn ṣe ń fi hàn wípé lóòótọ́ wípé èèyàn ti di ẹni ìgbàlà? Nípa kíni o? Nípa ìfẹ́, nípa ìfẹ́ sí ọmọnìkejì, nípa ìfẹ́ sí ọmọnìkejì. Ǹjẹ́ mọ̀ wípé kò sí béèyàn ṣe lè fara rẹ̀ hàn gẹ́gẹ́ bí onígbàgbọ́ tí ò bá nífẹ̀ẹ́ sí ọmọnìkejì? Nítorí pé béèyàn ṣe ń fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí onígbàgbọ́ kò ń ṣe wípé nípa bóyá torí pé a máa ń lọ sílé ìjọsìn, tàbí torí pé bóyá a máa ń di Bíbélì mọ́ra káàkiri, tàbí pé bóyá kí wọ́n kójú tó pofírí, a ó ti gbàdúrà gbàdúrà gbàdúrà. Kò ń ṣe béèyàn. Lóòótọ́ àwọn nǹkan yẹn ṣe pàtàkì, ní a sọ wípé bóyá àwọn nǹkan yẹn ò tọ́, ṣùgbọ́n béèyàn ṣe ń mọ onígbàgbọ́ gangan ó ní nípa ìfẹ́ sí ọmọnìkejì. Màá ṣàlàyé ẹ̀. Ẹ já lọ sínú ìwé Jòhánù, Jòhánù orí 13. Ẹ já lọ sínú ìwé Jòhánù orí 13. Jòhánù, ìwé Jòhánù, Jòhánù orí 13. Jésù Kristi ló ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nípa béèyàn ṣe mọ onígbàgbọ́, béèyàn ṣe mọ onígbàgbọ́. Jòhánù orí 13, tá bá kà láti ẹsẹ̀ 34 yẹn ní ẹsẹ̀ 34, ó ní pé òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì yín. Ẹni tó bá ti gbọ́ tí mo ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ rí lórí rírìn nínú ìfẹ́ yóò ní òye nǹkan tí mò ń sọ yìí, tí máa sọ wípé ó nídìí tí Jésù Kristi tó fi pe òfin yìí ní òfin titun. Òfin titun. Ẹni tó bá máa ń ṣàkíyèsí nǹkan dáadáa ṣàwọn pé ó yẹ kó yà wá lẹ́nu wípé Jésù Kristi pe òfin yìí ní òfin titun. Nítorí pé fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ kò ń ṣe òfin titun fún àwọn tó bá jẹ́ Ísírẹ́lì. Nǹkan tó ti wà nínú òfin tí Mósè ti fi sílẹ̀ ni, tó ti wà nínú àwọn ìlànà tí Mósè ti gbé lélẹ̀ ni wípé kéèyàn fẹ́ ọmọnìkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀. Gbogbo nǹkan ìyẹn ti wà lẹ́tẹ̀lẹ̀. Nítorí náà kí wá ló fà á tí Jésù Kristi tó fi pè ní òfin titun? Tó fi pè ní òfin tuntun. A jẹ́ wípé kò sọ wípé bóyá Mósè ò sọ bẹ́ẹ̀.
Nǹkan tí Jésù ń sọ ni wípé irú ìfẹ́ tó ń sọ ó yàtọ̀ sí èyí tí Mósè sọ. Nítorí pé èyí tí Mósè sọ ó ní ṣe pẹ̀lú wípé fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ṣùgbọ́n èyí tí Jésù sọ ó ní í ṣe pẹ̀lú wípé fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí èmi ti fẹ́ ọ. Ìyẹn ni wípé ó ń sọ fún wa wípé irú ìfẹ́ tó ń sọ kò ṣeé ṣe kéèyàn rìn nínú rẹ̀ àfi tó bá ní òye bí Kristi bó ṣe fẹ́ wa. Nítorí pé ó sọ wípé gẹ́gẹ́ bí èmi ti fẹ́ yín. Nítorí náà wọ́n ó fi Kristi ṣàwòkọ́ṣe ni nínú ìfẹ́. Nínú ìfẹ́ wọ́n ó fi Kristi ṣàwòkọ́ṣe. Nípa fífi Kristi ṣe àwòkọ́ṣe nínú rírìn nínú ìfẹ́ ni wọ́n ó fi lè dúró ṣinṣin nínú nǹkan tí Jésù Kristi sọ pé kí wọ́n ó ṣe. Nítorí náà nǹkan tí Jésù sọ nìyẹn. Ṣùgbọ́n kò ń ṣe bẹ́ẹ̀ yẹn gangan ni mò ń lọ nígbà tí mo tọ́ka sí ẹsẹ̀ yẹn. Ibi tí mò ń lọ gangan ó ní gbólóhùn tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ yẹn. Ẹ wo gbólóhùn yẹn, ó ní pé kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì yín. Nígbà tí mo tọ́ka sí ibi báyìí, ibi tí mò ń lọ gangan ó ní ẹsẹ̀ tó tẹ̀lé. Ẹ jẹ́ àwọn ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé nípa èyí ní gbogbo ènìyàn yóò fi mọ̀ pé ọmọ ẹ̀yìn mi ni ẹ̀yin ṣe, nígbà tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ọmọnìkejì yín. Ìyẹn ni wípé bí èèyàn ó ṣe mọ̀ wípé eléyìí onígbàgbọ́ ni, ó ní wípé ó ṣe kí ni o, ó ní ìfẹ́ sí ọmọnìkejì rẹ̀. Ó ní irú ìfẹ́ ti Kristi, irú ìfẹ́ tí Kristi ń ṣàlàyé ẹ̀ ni o, ó ní sí ọmọnìkejì rẹ̀. Ó ní pé nípa bẹ́ẹ̀ làwọn èèyàn fi mọ̀. Èèyàn kan ti béèrè irú ìbéèrè báyẹn lọ́wọ́ mi rí. Ó ní pé bó lèèyàn tiẹ̀ ṣe lè mọ̀ wípé onígbàgbọ́ lẹ́nìkan léèyàn báyìí báyìí, tàbí bóyá ẹni tí ò bá mọ̀ nǹkan kan pa wá ní ìsìn tó sì fẹ́ mọ̀ bóyá onígbàgbọ́ ni wá tàbá ìsọ onígbàgbọ́, bóò ni ó ṣe mọ̀? Mo ní pé Jésù dáhùn ìbéèrè yẹn. Mo ní pé kí ni Jésù sọ débi wípé nípa èyí ni àwọn èèyàn ó fi mọ̀, ni àwọn èèyàn ó fi mọ̀ pé ọmọlẹ́yìn mi lẹ̀yin ń ṣe? Kí ni Jésù sọ débẹ̀? Ó sọ nípa tá a bá rìn nínú ìfẹ́. Ó ní pé àwọn èèyàn ó mọ̀. Nítorí náà ìgbàgbọ́ Ọlọ́run ló mọ̀ ní ìgbàgbọ́, ṣùgbọ́n ìfẹ́ sí ọmọnìkejì nǹkan tí ènìyàn lè mọ̀ ni tá a bá rìn nínú ìfẹ́. Ẹ já padà sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé nítorí náà a ní láti kíyèsí àwọn nǹkan tí ó ń fi ìgbàlà hàn kó lè jẹyọ nínú ayé wa. Ṣé ẹ mọ̀ wípé tí èèyàn bá ti gbàgbọ́, ó ti di kíni? Ó ti di ẹni ìgbàlà, àbí? Ó ti di ẹni tí a gbàlà. Ṣùgbọ́n a ń sọ fún wa báyìí wípé a wá ní ojúṣe gẹ́gẹ́ bí ẹni tí a ti gbàlà láti fi ìgbàlà yẹn hàn. Ìyẹn ni wípé ọ̀rọ̀ Ọlọ́run dàbí irúgbìn, ṣùgbọ́n a nílò láti fi èso hàn. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá gbìn nǹkan ní ìsìn, àwa tá a bá mọ̀ nípa sí àgbẹ̀, tá a bá fi irúgbìn sínú ilẹ̀, tí irúgbìn yẹn ò bá tó bá tiẹ̀ wù jáde gan, ṣùgbọ́n tí ò bá tíì máa so èso, ẹni tí ò bá tíì mọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ dáadáa, tá a wá mú lọ sóko yẹn, tá a wá sọ wípé irú ẹ wípé wo oko mi ò bó ṣe rí, yóò kàn máa wò báyìí náà ni pé kí wá ni kí n fi ṣe. Ṣùgbọ́n tó bá débẹ̀, tó rí oríṣiríṣi àwọn èso, tó rí ọ̀gẹ̀dẹ̀, tó rí àgbàdo, tó rí ìbẹ́pẹ, tó rí ọsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí pé òun mọ̀ nípa àwọn nǹkan yẹn, nítorí pé gbogbo èèyàn ló máa ń jẹun, gbogbo èèyàn ló máa ń jẹ àwọn nǹkan yẹn. Tó bá ti débẹ̀, tó bá ti rí àwọn èso yẹn, nípa bẹ́ẹ̀ tá a bá bí léèrè, àti ẹ̀ nílò láti bí léèrè gan, òun gan ni yóò máa sọ fún wa wípé wo àgbàdo, wo ọ̀pẹ, wo báyìí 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 báyìí. Báwo ló ṣe mọ̀ wọ́n? Nípa èso, nípa èso. Nǹkan tí Jésù ń sọ nìyẹn wípé nípa èyí làwọn èèyàn ó fi mọ̀ pé ọmọlẹ́yìn mi lẹ̀yin ń ṣe. Ìdí ẹ̀ ni wípé ìfẹ́ jẹ́ èso, kò ń ṣe irúgbìn, èso ni. Kò ń ṣe irúgbìn ni wọ́n fi ń mọ nǹkan, ni wọ́n fi ń mọ̀ pé báyìí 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 ni nǹkan tẹ́ gbìn. Ìgbà míì wà tó tẹ̀ jẹ́ wípé a lè gbin oríṣiríṣi ọsàn. Sẹ́yìn pé oríṣiríṣi ọsàn ló wà ní ìsìn? Ọsàn wà ló wà, ọsàn wà tó jẹ́ pé wọ́n ń pè ní grape, ọsàn wà tó jẹ́ pé wọ́n ń pè ní tangerine, ọsàn wà tó jẹ́ oríṣiríṣi ọsàn ló wà. Nítorí náà, ṣùgbọ́n tẹ́ bá wo àwọn hóró ọsàn yẹn, àwọn irúgbìn yẹn, àwọn hóró yẹn, wọ́n rí bákan náà ní nípa hóró yẹn, yẹn lè má lè mọ̀ yàtọ̀ wípé ọsàn báyìí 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 báyìí. Ṣùgbọ́n tá bá gbin ọsàn yẹn, tí ọsàn yẹn hù, tí ọsàn yẹn bẹ̀rẹ̀ sí so èso, á sọ pé àá eléyìí rárá o, kò ń ṣe grape la gbìn o, tangerine la gbìn o. Nítorí pé nípa èso wọn, A ó lè ṣàpèjúwe wọn, a ó lè mọ̀ wọ́n nípa èso wọn. Nǹkan tí Jésù sọ nìyẹn. Paul wá sọ fún wa nínú ìwé rẹ̀ sí àwọn Galatia, ó ní pé ṣùgbọ́n èso ti ẹ̀mí ní ìwọ̀nyí, ó ní ìfẹ́. Ó ní ṣùgbọ́n èso ti ẹ̀mí ní ìfẹ́, ayọ̀, ìpamọ́ra, ìṣoore, ìgbàgbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tó fi ṣàkọ́kọ́ ó ní kí ni? Ó ní ìfẹ́. Ló ń sọ fún wa wípé ìfẹ́ jẹ́ èso. Ìyẹn ni pé ìfẹ́ làwọn èèyàn ó rí ni wọ́n ó lè ṣàpèjúwe wa wípé ah, eléyìí ọmọ Ọlọ́run ni, eléyìí onígbàgbọ́ ni ní tòótọ́. Nítorí náà tá a bá rìn nínú ìfẹ́, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Àwọn èèyàn ò tiẹ̀ ní mọ̀ yàtọ̀ láàárín onígbàgbọ́ àti aláìgbàgbọ́. Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojúṣe wa ni láti rìn nínú àwọn nǹkan tó fi hàn wípé lóòótọ́ lóòótọ́ ni a ti di ẹni ìgbàlà. Ẹ já wo ìwé Hébérù orí 6, ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 9. Ó ní pé ṣùgbọ́n olùfẹ́, àwa ní ìgbàgbọ́ ohun tí ó dára jù bẹ́ẹ̀ lọ ní tiyín àti ohun tí ó fara mọ́ ìgbàlà tí àwa ń sọ báyìí. Ohun tí ó fara mọ́ ìgbàlà tí Bíbélì sọ nínú ẹsẹ̀ yẹn, ó ní í ṣe pẹ̀lú ohun tó ń fi ìgbàlà hàn. Nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní things that accompany salvation. Ìyẹn ni pé àwọn nǹkan tó ń fi ìgbàlà hàn. Ó ní pé àwọn nǹkan tó ń fi ìgbàlà hàn. Nítorí náà òtítọ́ ìwẹ̀mọ́ tó ṣẹlẹ̀ sí wa nínú ìgbàlà ó ní wípé Ọlọ́run ló wẹ̀ wá mọ́, ṣùgbọ́n lẹ́yìn èyí àwa náà yóò wẹ ara wa mọ́ kúrò nínú èérí ayé yìí. A ó rí i pé nínú ìgbàlà, kí ni iṣẹ́ Ọlọ́run nínú ìgbàlà? Ó ní láti wẹ̀ wá mọ́ kúrò nínú gbogbo nǹkan tó jẹ́ èérí nínú ayé wa. Ìyẹn ni pé ó ní ẹnikẹ́ni tó bá, ó ní bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó ní ó di ẹ̀dá tuntun. Nítorí náà ìwẹ̀mọ́ wà tọ́lọ́run ti ṣe, ìwẹ̀mọ́ wà tí Ọlọ́run ti ṣe nípa wípé ó sọ wá di ẹ̀dá tuntun. Ó jẹ́ kí ohun àtijọ́, gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú wa, ìdájọ́ Ọlọ́run tó wà lórí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó jẹ́ kí àwọn nǹkan yẹn kọjá lọ, kán ó lọ sínú òkun ìgbàgbé. Ṣùgbọ́n ó wá sọ wípé àwa náà, Bíbélì wa sọ fún wa wípé àwa náà a ní ojúṣe láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ tọ́lọ́run ti bẹ̀rẹ̀ nínú ayé wa, nínú iṣẹ́ tọ́lọ́run ti ṣe nínú ayé wa. Ìdí ẹ̀ ni wípé sẹ́yìn pé nísìnyí téèyàn bá bí ọmọ sílẹ̀, wọ́n kọ́kọ́ wẹ ọmọ yẹn, ṣùgbọ́n kò ń ṣe ìwẹ̀ kan péré tọ́mọ yẹn ó wẹ̀ ní gbogbo ìgbésí ayé ẹ̀ nìyẹn. Nítorí náà wọ́n ó sì máa wẹ̀. Nígbà tó bá yá, ọmọ yẹn náà yóò dàgbà, yóò máa wẹ̀ ara rẹ̀. Nítorí náà gẹ́gẹ́ bí Ọlọ́run ti wẹ̀ wá nínú àtúnbí, àwa náà ní ojúṣe láti wẹ ara wa mọ́ kúrò nínú èérí tó wà nínú ayé yìí. Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní orí 6. Ìwé Kọ́ríńtì kìíní orí 6, ẹ já lọ wò ó. Kọ́ríńtì kìíní orí 6, a ó ka ẹsẹ̀ 11. Ẹ já ka ẹsẹ̀ 11. Ó ní wípé bẹ́ẹ̀ lé àwọn ẹlòmíràn nínú yín sì ti rí, ṣùgbọ́n a ti wẹ̀ yín nù, ṣùgbọ́n a ti sọ yín di mímọ́, ṣùgbọ́n a ti dá yín láre lé orúkọ Jésù Kristi Olúwa wa àti nípa ẹ̀mí Ọlọ́run wa. Nǹkan tí Ọlọ́run ṣe ni nǹkan tó tọ́ka sí yẹn, nǹkan tó Ọlọ́run ti ṣe nìyẹn. Ṣùgbọ́n iṣẹ́ tí àwa tó yẹ kí àwa ṣe, torí pé bẹ́ẹ̀ sọ pé a ti wẹ̀ wá mọ́, àbí nǹkan tó Ọlọ́run ti ṣe nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó yẹ kí àwa ṣe, òun ni ó wà nínú Jòhánù kìíní orí 1, Jòhánù kìíní orí 3, Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 3. Ó ní olúkúlùkù ẹni tí ó bá sì ní ìrètí yìí nínú rẹ̀, á wẹ ara rẹ̀ mọ́, àní bí òun ti mọ́. Ó ní pé ẹni tó bá ní ìrètí á ṣe kí ni? Á wẹ ara rẹ̀ mọ́. Nítorí náà ìwẹ̀mọ́ wà tó yẹ tí Ọlọ́run ń ṣe, tí Ọlọ́run ń ṣe. Èyí ni a ti sọ fún nínú ìwé Kọ́ríńtì kejì orí 6 yẹn. Èyí tí Ọlọ́run ń ṣe nìyẹn nínú àtúnbí, ó wẹ̀ wá mọ́, ó sọ gbogbo àwọn nǹkan tó ti kọjá nínú ayé wa, ó ti kọjá pátápátá. Ṣùgbọ́n ìwẹ̀mọ́ wà tó jẹ́ pé àwa náà ń ṣe gẹ́gẹ́ bí ènìyàn, bí a ṣe ń wẹ ara wa mọ́. Ó ní pé kí a wẹ ara wa mọ́ kúrò nínú kíni o, kúrò nínú èrí ayé yìí. Ẹni tó bá ní ìrètí, ó ní ojúṣe láti wẹ ara rẹ̀ mọ́. Ara bí a ṣe ń wẹ ara wa mọ́, ó ní wípé kí a máa rìn nínú ọ̀rọ̀ náà. Ṣé nǹkan tá a bá rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tí ó ṣẹlẹ̀ ó ní wípé yóò fún wa ní okun láti lè rìn nínú àwọn nǹkan tó jẹ́ wípé a ti ní ìfẹ́ sí láti ṣe fún Ọlọ́run. Fún àpẹẹrẹ, a ti ń sọ nípa ìfẹ́ lẹ́yìn bí ọjọ́ mi mẹ́rin sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ìlélẹ́yìn ni wọ́n ń wò gẹ́gẹ́ bí nǹkan tó le, gẹ́gẹ́ bí nǹkan tó nira wípé ah, irú ìfẹ́ tẹ́ ń sọ yìí, ah, ó dùn sọ, Ṣé rí, tó bá di pé èèyàn bẹ̀rẹ̀ sí láti máa mú lọ sójú sínú ìṣe, kò ń ṣe nǹkan tó rọrùn. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́ òní wípé Jésù sọ fún wa, ó ní pé ènìyàn kì yóò wà nípa àkàrà nìkan àbí bí kò ṣe nípa ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde wá. Ṣé rí, níbẹ̀ yẹn Jésù Kristi ó ń jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ tí oúnjẹ ń ṣe nínú ara, bóúnjẹ ṣe máa ń fúnni lókun, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe máa ń ṣe nínú ẹ̀mí tó ń fúnyàn ní okun. Nítorí náà kò sí nǹkan tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ò ti fún wa ní agbára láti tẹ̀lé. Nítorí náà gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tí gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run máa ń ṣe kò ń ṣe kí bóyá ó ń fúnyàn ní ojúṣe nìkan, ó ń fúnyàn ní agbára àti oore ọ̀fẹ́ láti ṣe àwọn ojúṣe yẹn náà. Nǹkan tí Ọlọ́run máa ń ṣe nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé onígbàgbọ́ tó bá fẹ́ ṣe àṣeyege nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run kò ń yẹra fún ọ̀rọ̀ Ọlọ́run, kò ń yẹra fún ọ. Nítorí náà bàbá ṣe ń fi ara wa jìn sí fún ọ̀rọ̀ Ọlọ́run, kí ni nǹkan tí yóò máa ṣẹlẹ̀? Nǹkan tí yóò máa ṣẹlẹ̀ ò ní pé gẹ́lẹ́ bẹ́ẹ̀ la máa ní okun láti rìn nínú ìfẹ́ tí Jésù Kristi sọ pé a ní láti rìn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.